إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ẹ jẹ́ ká tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ẹ jẹ́ ká sí ọpẹ́ wa lẹ́lẹ̀kẹta pé o.
الحمد لله رب العالمين.
A dúpẹ́ pé Ọlọ́run tó ní ká bára wa lónìí.
Ọ̀pọ̀ àwọn adúpẹ́ pé Ọlọ́run ọba ní ká bára wa lónìí.
Pé àwẹ̀ náà sì tún lọ gẹ́gẹ́rẹ́.
A sì rí pé àwẹ̀ náà ń sì tún lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ gẹ́rẹ́gẹ́rẹ́.
Tọ́ Ọlọ́run sì dààmú wa ní Kánò lọ́dún yìí.
Àmọ́ àwẹ̀ ọdún yìí ní Kánò, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò fi dààmú wa.
À ń rí ọyẹ́ níwọ̀n níwọ̀n.
À ń rí ọyẹ́ níwọ̀n níwọ̀n.
Tí mẹ́sẹ̀.
Tí wọ́n ń tutù ara díẹ̀ díẹ̀ sì ń tutù ọkàn.
Àwọn àdúgbò àwọn tí ń gbígbóná ni wọ́n rí.
Àwọn míì lọ́wọ́ báyìí nínú gbígbóná làwọn tó wà.
Àwọn àmì àwọn tí ẹ ti rí òjò.
Àwọn míì nínú tọ́lá tó fi kẹ́ wọ́n tẹ̀ tí tó rí òjò nínú àwẹ̀ yìí.
Àbáwa náà àdúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Àmọ́ àwọn náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lọ́bìn.
Bẹ́ẹ̀ ti lè dúpẹ́ wọn ni. Ó ti yára iná nù. Ẹ jẹ́ ká dúpẹ́ lẹ́ẹ̀kan sí pé
الحمد لله رب العالمين.
àwọn àbẹ̀ Olúwa.
Ṣẹ̀dá wa ṣàlékún ìkẹ́ fún Ṣéhù Álímì o, àtàwọn àfáà wa Ádámà nílùú Ìlọrin àti Nàìjíríà o, àwọn kọ̀kẹ́ kó ṣàgbéga fún wọn.
Iṣẹ́
Àwọn kọ̀kẹ́ kó ṣe máa lẹ́ni àwọn
Àwọn àbẹ̀ Olúwa.
ṣẹ̀dá wa
Àlékún ìkẹ́ Àdúrà wọn, àpẹẹrẹ pa rántí wọn ni. Lẹ́yìn ìgbà tá a bá sì wá rántí wọn tán, á wà á tún wá rántí kí ló jí kó dìsáàfù àdúrà náà. Wàláhì àwọn arájọ́, àwọn bàbá tó kú wọ́n dìsáàfù àdúrà. Ìkọ́ ọ̀dàrúwà lọ́wọ́ ti dàrúwà lọ́wọ́ yìí.
Nígbà tí wọ́n.
Nígbà tí wọn. Gbogbo tó kọjú wọn níṣòro wọ́n rọ́pọ̀lọpọ̀ wọ́n rí yanjú. Àwọn àbẹ̀ Olúwa.
Tó ṣẹ̀dá wa, ṣàlékún ìkẹ́ fún ṣe Buhari mi o.
Àbá àdínì.
Àbá iṣẹ́ Buhari nílùú Ìlọrin àti Nàìjíríà o. Báwa pọ̀ kẹ́kọ̀ọ́ ṣàgbéga fún wa. Báwa pọ̀ kẹ́kọ̀ọ́ ṣe wá lẹ́yìn rẹ̀.
Ìtọ́jú ń dákọ̀ àbá àdínì ni pé àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ẹsẹ́ bẹ́ òní.
Bẹ́ẹ̀ni.
Wàláhì sí Ádámọ̀ lọ́lọ́ fi tó fi hẹ́jẹ̀.
Allah.
Ó fi sílẹ̀ ẹ̀. Láàrin àbá àdínì ṣiṣẹ́ Ádámọ̀ ọlọ́lọ́wọ́ ọmọ ya àbá tó jíjẹ́ lẹ́ Yorùbá àdínlọrin àti ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n sàgbà wọn. Àmọ́ àwọn wọn ṣiṣẹ́ tó lámì. Àwọn bẹ̀rẹ̀ Olúwa.
Ṣẹ̀dá wa, àlékún ìkẹ́ fún ṣe Buhari o.
Àtàwọn àbá
Iṣẹ́ Buhari nílùú Ìlọrin àti Nàìjíríà o. Àwọn kò kẹ́kọ̀ọ́ ṣàgbéga fún wa. Àwọn kò kẹ́kọ̀ọ́ ṣe wá lẹ́yìn rẹ̀.
Ó dà náà àwọn tó ṣe bàbá mi náà bẹ́ẹ̀ o.
Allah.
Bàbá mi Jàbàtà bẹ́ẹ̀.
Sheikh Ali.
Ìmáàmù Ali. Ọwọ́ atásìkò kí mọ wá rántí wọn. Kìí ṣe fílà ní tẹ́lẹ̀ ni. Àwọn bẹ̀ ọ́ Olúwa.
Tó ṣẹ̀dá wa, àlékún ìkẹ́ fún ṣe Buhari o. Àtàwọn àbá iṣẹ́ Buhari nílùú Ìlọrin àti Nàìjíríà o. Àwọn kò kẹ́kọ̀ọ́ ṣàgbéga fún wa. Àwọn kò kẹ́kọ̀ọ́ ṣe wá lẹ́yìn rẹ̀.
Gbogbo àwọn wọ̀nyí kò sẹ́ni tí ó contribute. Àwọn dé gbogbo iṣẹ́ wọn pátá àjẹ́ tán. Èyí tá àjẹ́ tá fẹsẹ̀ dánù. Àjọṣẹ́kù. Àwọn kúrò mẹ́sẹ̀ kúrò. Èyí làwọn bẹ̀rẹ̀ látàná tá bẹ̀ sí fẹ́ yọjú ẹ̀. Àwọn bẹ̀ Olúwa.
Tó ṣẹ̀dá wa, àlékún ìkẹ́ fún ṣe Buhari o.
Ìsúnmẹ̀. Àtàwọn àbá
Iṣẹ́ Buhari nílùú Ìlọrin àti Nàìjíríà o.
Àwọn
Kò kẹ́kọ̀ọ́ ṣàgbéga fún wa. Àwọn kẹ́kọ̀ọ́ ṣe wá lẹ́yìn
Gbogbo wa pátá tó ti lọ́dọ̀ náà, dédé àwọn tó bí wa náà. Torí bàbá bí wa náà ní àti ẹ̀wá ní lọlé kí ó náà. Ọlọ́run ó bá yá fi gbogbo.
آمين.
Ọlákú aláwọ̀.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ẹ̀rí pé níjẹta ní ibi tá a bá ní láti kọ̀ntínú. Ajé á mọ báwo lẹ́sìn ibo ló dé dúró láyé lónìí ní Nàìjíríà.
Àfáwà níbi ìjókòó gbẹ̀yìn, wọ́n á jẹ́ ká mọ bóòlù ẹ̀sìn, bóòlù sì ló dé dúró nínú ìlú wáyà ní Nàìjíríà
àti gbogbo ayé.
Àti gbogbo ayé.
Ajá wa gan ni pé kìí ṣe pé Ìsìláàmù ní ìṣòro wa. Àwa gan ní ìṣòro Ìsìláàmù.
Àlùfáà wa sì jẹ́ ká mọ̀ ìgbé Ìsìláàmù tẹ́rí ní òun kọ́ ní ìṣòro wa o. Àwa gan tá à ń ṣe Ìsìláàmù gẹ́gẹ́ ní ìṣòro Ìsìláàmù.
Allah.
Torí pé Ìsìláàmù lọ́lọ́run fẹ́ fi pásọ̀ gbogbo tí mẹ́lẹ̀lẹ̀. Àmọ́ wrong application tá ń lò, especially àwa tá a ní àwa la ń fi Ìsìláàmù hàn àwọn èèyàn.
Àwa gan làkọ́kọ́ ìṣòro Ìsìláàmù náà.
Ìṣòro tí ń bẹ ńlẹ̀ ní ká tó dá yóò sì máa bẹ. Àmọ́ Ìsìláàmù lọ́lọ́ ń gbé wá láti pé kó fi lè tẹ́ ìṣòro náà. Àmọ́ àtàwọn sẹ̀sìn náà, àwọn ń lo wrong application tá a fi apply sínú Ìsìláàmù náà lọ́wọ́ dá ìrònú lẹ̀.
Mo jẹ́ àmà nínú ọ̀rọ̀ tí mo ti sọ. Ipa àdáyébá fìtínà ni o. Fìtínà ò sì ní tọ́ta gbogbo bẹ́ẹ̀. Kí ni wọ́n ń pè fìtínà? Problem ni wọ́n ń pè bẹ́ẹ̀. Mo tún yá àmà yìí náà. Torí pé ìwọ máa béèrè kí lọ́wọ́ fi fìtínà wa. Ìwọ ọmọ pé fìtínà ló jẹ́ káyọ́ máa lọ. Tí ó bá sí fìtínà, tí ò sí problem, ayé ò ní ṣe kí ni kò ní lọ. Ayé ò sì ní dàgbà. Òun ni ẹni kọ́lá tí máa bẹ láì tí ọba ní ṣòro rádaràdá ní ọmọ sí. Kọ́lá bọ́mọlẹ bá bí tọ́ pé inú ọlá ló ti bá rẹ̀ ẹ̀rì pé gbogbo àwọn ọmọ ọlọ́lá eré ibú pọ̀ fún wọn gan. Àwọn òsínú ẹni tí wọ́n nàró ayé, àwọn oníṣòro ni wọ́n nàró ayé. Àwọn tí ìṣòro bá ga, àwọn ẹni wọ́n nàró ayé. Bí ẹ bá jẹ́ gbogbo tí ó dájú kò ṣòro rẹ̀, ó ti bá kò ní wàhálà. Wàhálà rẹ̀ ó tàn. Àwọn tó ní ṣòro, tí wọ́n ní problem, tí wọ́n struggle bó ní problem yóò ti yanjú, àwọn ni wọ́n nàró ayé.
Ní ayé, ìṣòro ń bẹ nínú ayé. Àwọn tó sì níṣòro, àwọn náà ni wọ́n lè yanjú pọ́blẹ́mù ayé.
Ọ̀hún, àwọn ni wọ́n nàró ayé.
Wọ́n dàrú ayé.
Dẹ́ tí wọ́n ti di káwé ọ̀dà fún rẹ̀. Àwọn oníṣòro wọ́n nàró ayé.
Àwọn oníṣòro ni wọ́n nàró ayé.
Níbi gbogbo fíìdì.
Níbi gbogbo fíìdì tẹ́yàn rìn láyé.
Kìí ṣe bí ẹ̀sìn nìkan. Débi òṣèlú. Àwọn tó níṣòro, àwọn ni wọ́n nàró òṣèlú débi tó dé dúró. Ẹ̀kọ́nọ́mì. Àwọn tó láwọn wọ́n yanjú problem economy àwọn olùsí ní Karl Marx tá a máa wí wọn. Karl Marx, àbí Karl Marx, òun kí í ṣe yòóyíyà ni tó dá socialism lẹ, àbí socialist àkọ́kọ́, àbí ẹnu hòtẹ́ẹ̀lì ló kú sí báyìí tí wọ́n jẹ tí ó jẹ mẹ́. Ó ń bára lẹ́nu hòtẹ́ẹ̀lì ó sì kú síbẹ̀. Pẹ̀lú ìṣe bára náà ní kọ gbogbo ìwé òun lọ. Nígbà wọ́n wọ́ sáàtẹ̀ tí wọ́n lè sí, wọ́n wọ́ sáàtẹ̀ wọ́n lọ sí, wọ́n wá gbéwé rẹ̀ kí ń kọ̀wé kan, àwọn bá lọ lè sọ sí láìbírì. Lẹ́yìn 300 ọdún, lọ́mọ olówó kan ṣẹ̀ṣẹ̀ wá dé lọ́sẹ̀ wá tú wò, wọ́n wá lè publish ẹ̀, kókó ẹ̀ sì gbanú.
Àwọn oníṣòro, àwọn náà ni wọ́n yanjú ìṣòro ayé.
Àwọn ni o.
Àti tẹ̀sìn ni, àti tòṣèlú ni, àti ọ̀rọ̀ àti Àtọrọ̀ ajé.
Ọrọ̀ ajé.
O ní láwọn àkàkọ́ dìde. Àwọn oníṣòro ni kọ́dà Ànábì Muhammad. Ìyá ńlá ya oníṣòro. Ọba àwọn oníṣòro. Ó ní ìyá ńlá ya ṣòro. Ẹni tó bí, tí wọ́n bí tí ọ̀rẹ́ nìkankan tọ́jú ẹ̀, ọmọ òrukàn. Ìṣòro wo lójú yìí lọ? Ó sì rán ṣòro ní tẹ́kú.
Alápèjúwe inú lára Ànábì wa Muhammad. Òun náà.
Àwọn aládé tá a máa tọrọ ọ̀rọ̀ ọ̀rùn. Nígbà tá a ní kan sí.
Àwọn jẹ́ Bísọ́lá.
Àwọn wá bí yí táwọn ní ọmọ sọ ibi sọ́lá. Bí ṣòro sì ni ọ́.
Lẹ́ni tí wọ́n bí sí ṣòro tí ń pè rẹ̀ ń bí sọ́lá, inú ṣòro wọ́n sì bí sí.
Àwọn oníṣòro ni wọ́n máa dìde. Lóbi ní ìdí kọjá pẹ́sì yìí gan yìí ń tẹnu mọ́, a nídìí láti tún ṣàlàyé fáwọn èèyàn lọ́nà mi yàtọ̀ sí bó ti wà yìí. Yàtọ̀ sí bó ti wà yìí.
Lẹ́sìn yìí ní bùkátà sí kí ara àwọn tí ó ṣàlàyé ẹ̀ lọ́nà míì yàtọ̀ sí bá a ṣe ń gbà ṣe yìí.
Tí ó wàá wo àwọn èèyàn wípé challenges ló máyé dìde, kájí kí wọ́n mọ̀ pé challenges ló mú ayé dàgbà débi tí ọ wà yìí.
Ká jẹ́ káwọn èèyàn mọ̀ pé challenges òun ló jẹ́ káyọ́ dàgbà débi tó dàgbà dé lónìí.
Kò wá sí gẹ́gẹ́ bó ti sọ náà. Ìtẹ́ ẹ bá ti wá mọ̀ pé máa ran lọ ní tẹ́ ikú. Kò ní ìdíkẹ́ ara ọmọ wa táyà lérí ìṣòro àbí lérí problem. Bí ó ṣe sọ́fù problem yẹn ni kí kọ̀ wá.
Níta bá ti
Àwọn àṣòro tó dájú kọ wá táàmọ̀ bá ti sọ́fù ẹ̀ nísìn, òun wá ní babalá wàhálà. Ìṣòro bá wa àmọ̀ bá ti yanjú ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá yanjú látọ̀ sí kíni o, látọ̀ lókè. Bí ọmọ iléèwé tí wọ́n sẹ́ẹ̀tì question fún ni, tí ó bá pass question kò ní promote. Ọmọ ní lọ kíláàsì ní o. Ọlọ́run wá sì náà fún wa ní Nàìjíríà yìí lérí gbogbo aspect. Àwa ń fẹ́lì ní jojoojúmọ́. Àti wá dá débi F9 12. Àwa rìpítì, àwa rìsíìtì, àwa ṣe speed over.
Ní Nàìjíríà, Ọlọ́run dà wọ́n sínú ìṣòro, ìṣòro ẹ̀sìn.
Kọ́dà nínú ayé, kọ́dà ayé ẹnì kọ̀ọ̀kan bó ti nínú ẹlòmíì tí òjò rójú tó ara rẹ̀, problem rẹ̀ ní ọmọ bí ó ti sọ́fẹ̀ ẹ̀, kí wá rìpítì, kí wá rìsíìtì, kí wá ṣe speed over.
Láì máa kéèyàn ọmọ bí ó ṣe sọ́ọ̀fù pọ́blẹ́mù yẹn yóò jẹ́ kó máa rìpíìtì sínú pọ́blẹ́mù náà.
Ara arú ẹ̀ la fẹ́ sọ lónìí nísìn. Ṣẹ́rọ̀ pé mo sọ pé ìtí àfáà wa ṣe láyé ìní kó wá wú àwọn èèyàn sàn níbi ibi àrùn tí ń dààmú wọn tí ò yí wọ́n gan ní bó ti rójú tu ayé wọn ẹnu. Ẹni tá a lè fi jọ́jù, òun náà ni mo fi jọ́jù rẹ̀ tá ní dọ́kítọ̀ Asla àti bá òdòfóòsì làwọn àfáà nípìnlẹ̀. Gbogbo lè wo àrùn ọkàn. Lọ́lọ́run sọ pé àwọn kan bẹ fi kùlúbì yẹn máràdún. Ó ní wàsáàdà ọmọ lọ máràdá má ti lọ́bẹ̀ ọlọ́run azabun alimu bima kanu yaksibun. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون.
Ọlọ́run sọ pé fi qulubihim maradun. Àwọn kan bẹ wọ́n sàárẹ̀ ọkàn, wọ́n sàárẹ̀ ẹ̀mí. Bí ara tí máa sàárẹ̀, lẹ̀mí máa sàárẹ̀. Ọlọ́run wá, àmọ́ ògùn tó wọ́n wò ló, fàsádà ó mọ̀ lọ́. Ọlọ́run ní bẹ́yẹ̀ bá ti kó wọn apẹ̀ ààrẹ kan tí ó lògùn, ààrẹ rẹ̀ máa wọ́ sí sí. Yọ máa wọ́ sí. Gbogbo ògùn tọ́lọ́ prescribe fáwọn tí ó láàrẹ̀ ẹ̀mí nínú Al-Qur'an tí ò ní kó rójú tu láì fún wọn kò ló. Fàsádà ó mọ̀ lọ́hùn mọ́ràdà.
ولهم عذاب أليم بما كانوا يكذبون.
Àárẹ̀ wọn wọ́ sí sí. Àárẹ̀ tí wọ́n wọ́ sí sí yìí, ó wá jẹ́ kí ẹ̀tẹ́ èrò wọn kó wá pọ̀. Ẹ̀tẹ́ èrò yìí kò sàdédé wá, bima kanu yaksibun, ní tí wọ́n ṣe ń sẹ́ni. Ọlọ́run ní ìwà tí wọ́n ń hù ló jẹ́ kí àárẹ̀ wọn ọmọ wọ́ sí sí.
Gbogbo àwọn tí wọ́n ní àárẹ̀ nínú ayé tọ́lọ́wọ́ bá sì gbé ògùn wòsàn fún wọn tí wọ́n fi wọ̀rẹ́ àárẹ̀ náà sàn, àmọ́ wọ́n kọ́ àwọn òdó, wọ́n jẹ́ kí àárẹ̀ náà máa wọ́ sí sí.
أرسلنا من رسول.
Rárá, èdè tí wọ́n bá kà ní ọkà. Ibi tí lọ jìnà.
Allah.
Kẹ́ farabalẹ̀ gbogbo ní kẹrẹ lọ tí wí. Àìfarabalẹ̀ lé kéwú náà lọ wọ́ sí gbogbo nǹkan débi tó dé dóyìí.
Ẹlòmíì ní sọ pé láàfáà ní kìí sáfà. Ọ̀gá ní. Ẹ̀rọ bá àfáà ní sọdúnra wọn ní sọdúnra wọn, ìtí ìsọnù. Èyí ni mo sọ jẹjọ, àbí jẹta. Ṣé tí wọ́n kọ́ wọn lè kéwọ́n ni wọ́n ṣe o?
Lẹ́kọ̀ọ́.
Kí wọ́n mọ wá, wọ́n mọ lè wá, wọ́n mọ lè wá lè bú ara wọn. Inú tíra wọn ti ń kọ́ yìí. Sọ bẹ́ẹ̀.
Níbo làwọn àfáà ti rí nínú tíra ìgbẹ́ kí wọ́n máa wá nípa ara wọn káàkiri ká máa gbé sérí àtẹ?
Tí wọ́n wá sọ ọ̀rọ̀ ẹ̀sìn di yẹn jíjà ní jòjòjòmá. Ẹ kọ́kọ́ náà lòmí ìlérí íńtánẹ́ẹ̀tì ní ìsìn kò sí nǹkan kan tí ń tà ń bẹ́. Kí ni?
Ẹ̀kẹ́ ìbú.
Ọwọ́ lòmí jẹ́ wọn bú ni.
Àtàṣà.
Èyí lọ sẹlòmí di kò sí tí ń tàjẹun lórí íńtánẹ́ẹ̀tì ju kọ́ máa bú àwọn èèyàn lọ.
Ibẹ̀ kí wọ́n lọ lónìí. Ibi tí ń lọ lónìí ni pé lára àyọnu tá a tó wá ní níbi tí ìyọnu ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tí mo láwọn dókítà wo òṣìṣẹ́ wọn. Kọ́dà àfáà mi ọmọ pé dókítà lòun ó ti sọ̀rọ̀ àìdó lóṣèlú. Ó ti dìré èkó lójú ọ̀nà. Òṣèlú ní ṣe ní díẹ̀sì ju ẹ̀sìn gan lọ. Mọ́jọ́ fọ́nà mọ̀yàn ni gbogbo tí ọtí tí ń dààmú wa ní kéta ní igbá ní àwo ní kọyọ kó náà ní wa kó ṣe wá sí èyí fún wa. Iṣẹ́ ìjọ ṣe ọ̀rọ̀ òṣèlú, òṣèlú mẹ́sìn bí ó ṣe dọba sí bẹ́ẹ̀ tó kù ti wà nù.
Àròyìn dààmú àfáà mi náà tí
Àfáà mi sọra ẹ̀dọ́ ọlọ́pàá.
Àfáà mi sọ̀rọ̀ ẹ̀dọ́ ọlọ́pàá.
Àfáà mi sọra ẹ̀dí ọlọ́pàá.
حياكم الله.
Ṣé iṣẹ́ ọlọ́pàá ni wọ́n yàn ní? Ọ̀bá rẹ̀ lè jẹ́ àwọn ìsíbà ní. Bó ti rí àfáà mi sọra ẹ̀dọ́ ọlọ́pàá. Ẹn bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ kan oní òmù ọ̀. Lẹ́sẹ̀ kan náà yóò sì dájọ́ fún ọ. Ìmú yàn káàkiri ní. Iṣẹ́ tí ẹnu. Bí wọ́n bá á rí àfá, wọ́n bẹ́ẹ̀ nìkan bá ti sí rí oní wọ́n sẹ́ndẹ̀ sí.
Tí ń sọ.
Ní nù. Àwọn èèyàn náà sì rí pé ṣiṣẹ́. Àwọn aláàárẹ̀ bíi tiẹ̀. Àwọn bẹ̀ ọ́ Olúwa.
Tó ṣẹ̀dá wa, ṣàlékún ìkẹ́ fún Ṣéhù Álímì o.
Ẹ̀dá mi lóhùn ní tí lọ́jọ́.
Àbá àti Ṣéhù Ádámà. Nínú Ìlọrin àti Nàìjíríà o, àwọn àpọ̀kẹ́ kó ṣàgbéga fún wọn. Àwọn àpọ̀kẹ́ kó ṣe máa lẹ́ni rẹ̀.
Ẹni pé a ti dìré àjọ àwọn bàbá àtàná. Tọ́yẹ́kẹ́ tí wọ́n wà lójú ọ̀nà yìí kí tó máa kọ́kọ́ dé ìlú kan, wọ́n kọ́kọ́ stọ́dì ìlú ni. Àbá àtò ní tíra nìkan ló ń ká. Yóò sì mọ̀ lè gbé gbogbo tí tíra bá wí, yóò máa gbé wá. Ìlú tí fi ń píríṣì gágágágágágá kọ̀gbọ́yé. Kọ̀gbọ́yé. Kò burú jù káyé pé kọ́lá ìyá bẹ́ẹ̀ Yorùbá ní sí, ó sì fẹ́ ṣe, ó fẹ́ máa ṣe wá sí ilẹ̀ Yorùbá náà, kò gbọ́lẹ̀ Yorùbá yìí. Bí dókítà fẹ́ ṣiṣẹ́ nílùú kan, sóyé ta ní kọ́ lọ tọ́jú yẹn bẹ́ẹ̀, kọ́ mọ̀ mọ̀rú àrùn tí ń ṣe wọ́n bẹ́ẹ̀. Bóò ló ṣe fẹ́ prescribe oògùn fún wọn nígbà tó ọmọ àrùn tí ń ṣe ìlú, àrùn tí ń ṣe ìlú kálukú. Àrùn tí ń ṣe ìlú kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ kọjọ́ra wọn o. Gbogbo èyí nísìnyí Àwọn akákí mọ́.
Àwọn àbá àtàdá gbogbo tí ń ṣe ìlú wọn ni wọ́n mọ̀, àmọ́ àbá àtòní tíra ni wọ́n ń kà, wọn ọ̀ka reality tí ń ṣẹlẹ̀ nínú ibi tí wọ́n wà.
Wọn ọ̀ka bí àwọn.
Wọn à sì ka environment wọn.
Wọn ò sì ka gbá wọn.
Wọn à sì ka tígbà wọn sọ.
Nǹkan méjì wọn bí wọn ò ti kàlú wọn ni wọn ọ̀ka gbá wọn.
Wọn ọ̀kà lú wọn, wọn ọ̀kà gbá wọn.
Ẹlòmí ó fẹ́ apply ìyí tí wọ́n ti lò lọ́gọ́rùn ọdún, ẹgbẹ̀rún ọdún, yóò fẹ́ apply ẹ̀ sí solution tòní. Alọ́jọra wọn, kò sì jọra wọn. Bó ti wù kọ́ jọra wọn tó, ìyà tó ṣe kí ni o ló wà bẹ́ẹ̀.
Ní tí wọ́n ti lò lánàá tó ti parí, ẹlòmí ó tún fẹ́ gbé sínú ìgbà yìí, yóò sì ní dandan kí ẹ máa lò ó bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì ni wọn ò jọra wọn.
Yóò ní bí wọ́n ti gbà lójọ́ náà ló gbọ́dọ̀ ló ní sí, kò sì gbọ́dọ̀ yàtọ̀.
Yóò ní bí wọ́n ti lò ó níjọ́ òun, bẹ́ẹ̀ náà lẹ́tí gbọ́dọ̀ lò ó nìsín, kò sì gbọ́dọ̀ yàtọ̀.
Bí wọ́n bá sì wá sọ fún pé à kí ní ìyàtọ̀ mẹ́mẹ́ o, kò ní gbà. A ní bó ti níjọ́ náà ni kò gbọ́dọ̀ yí padà. Kí o ní bí wọ́n ti ń gbà ṣe medicine níjọ́ àkọ́kọ́ tó bẹ̀rẹ̀ ní 500 years ago, iná lè mo fẹ́ lò nísìn, ẹni tí ó pa yọ pọ̀.
Àbíkẹ́ sọ pé bẹ́ẹ̀ sì ń gbà ṣe mẹ́sìn ní gàbí 500 years ago.
Ìdí mọ̀ sọ pọ̀ pọ̀ ló tún bá apply ẹ̀ nísìn. Èyí ò lọ fà á tí mo fi ní challenges lásọ̀rọ̀ ẹ̀ lónìí. Nínú challenges tó dájú kọ wá ọ̀kan ló ń bẹ ká mọ́ bọ́ọ̀lù wáyé ibi tá a ti fẹ́ pè àwọn èèyàn sí ọ̀nà. Àwọn bàbá àtà náà ń gbọ́ bẹ́ẹ̀ yé lójú wọn ó ṣiṣẹ́ débi tí wọ́n ṣiṣẹ́ dé. A rí tọba tọba wọ́n sì gbà ìsìláàmù. Ìjọ rẹ̀ ti kọ́kọ́ bá ìlú kan gbà ìsìláàmù máa sálẹ̀ mọ́ nísìn. Ọba tí èsè mùsùlùmí tẹ́lẹ̀, ẹ̀sọ̀ lúnà tó wà lè gbà ìsìláàmù ní wọ́ọ́rọ́ tí wọ́n ní wọ́n lè wẹ̀ ẹgbẹ́ jáde.
Ẹjá bíra wa gẹ́gẹ́ àwọn ọba tànà tẹ́gbà àwọn ọba wọn ń gbà ìsìláàmù lọ́wọ́ wọn. Ibo la ti wá rí nígbà tá a wà yìí tí ọba tí ó ṣe ìsìláàmù tẹ́lẹ̀ tó wá wo?
Ẹ̀sìn tó ti dẹ̀sìn apààyàn, wọ́n ti sọ dẹ̀sìn apààyàn.
Ọba Ìsìlámù ló kọ jẹ́.
Èyí ló fà nísìn tí mo fẹ́ ta àwọn èèyàn wájú tí wọ́n ṣiṣẹ́ bẹ́ẹ̀ ní nílẹ̀ Yorùbá, tí Yorùbá ní sọ lónìí wà sọ tàwùsá lọ́la, tí pé ẹ̀yin tẹ́ ń rò pé bóyá ilẹ̀ Haúsá jọ ìlú yín tẹ́lẹ̀ fẹ́ so pọ̀, àlálẹ̀ ńlá o.
Bá pè yín, ẹ̀yin tẹ́ rò pé ní Haúsá jọ ìlú yín lẹ Yorùbá tẹ́lẹ̀ fẹ́ so pọ̀, àlálẹ̀ ńlá.
Yóò dákẹ́ yájú.
Ọ̀dàkẹ́ yájú o.
Ẹ kọ́kọ́ fẹ́ fi problem lu yín náà squarely kẹ́ ẹ yẹjú ẹ̀, torí pé ti challenges tí wọ́n ní ilẹ̀ Haúsá yàtọ̀ sí tí wọ́n ní lọ́dọ̀ yìí. Challenges tẹ́yìn ní nísàlẹ̀ lónìí yìí, ó yàtọ̀ sí challenges ilẹ̀ Haúsá o, kò jọra wọn. Nígbà tẹ́ ẹ̀ bá sì jọra yín, ẹ̀ lè bára yín ṣe pọ̀.
Solution lè jọ.
À ń Yàtọ̀ọ̀tọ̀.
Irọ́ gidi nu. Àrùn tí ń dààmú yín pẹ̀lú wọn ọ̀tọ̀ọ̀tọ̀. Àwa tá à ń gbélé yìí la mọ̀ pé tá à ń gbélé Haúsá yìí, tàwa mọ̀ pé àjọ ara wa nínú ẹ̀sìn rárá. Challenges tó fèsì wá ní Islam nísìn ọ̀pọ̀ nílẹ̀ Yorùbá ju ayé lọ.
À ń challenge sí wa ọ̀tọ̀ọ̀tọ̀ ní òun náà ni òsì jẹ́ pé solution wa náà kò lè jọra wọn.
Kílẹ̀ fi wẹ́ra wọn yìí? Àwọn yìí ti ń bá bọ̀ ní nǹkan bíi 300 years ago tíjọba Islam ṣe kí ni o tó ti múlẹ̀ ní.
Tọ̀.
Bí ìgbà tí ẹwọ́n wo téèyàn wá lọ lè fa Amẹ́ríkà, kí Nàìjíríà ní òun níjọba kan tó wọ́n so pọ̀ pẹ̀lú Amẹ́ríkà, kí ní ọ̀pọ̀ lọ síbẹ̀ ẹ́? Èmi ò ní sọ yìí bọ́ mọ́tò ní mo bẹ̀rẹ̀ nǹkan mi o. Kí ẹgbọ́ ike a ṣe bí democracy kan náà lájọ ń lò. Ẹwù bá wà fáà tí ń ronú, democracy ní Amẹ́ríkà ń lò, democracy ní UK lò.
Sóyé democracy Nàìjíríà lò káwá ní bákan náà ni a máa lọ lè sópọ̀ mọ́ wọn. Ṣé àwọn onígbà àwọn olóṣèlú kí ni wọ́n ń pẹ̀lú eléyìí? Ẹ máa wí inú òwe yìí.
Ǹjẹ́ a lè fi democracy Amẹ́ríkà dégbé democracy Nàìjíríà débi táwọn fi wá fira sábẹ́ lábẹ́ democracy wọn kò jọra wọn?
Èyí tó gbé wa náà ní kó kálukú fèsì ìlú ẹ̀, ibi tí gbogbo ayé lọ nísìnù, torí tí ò jẹ́ kí democracy ti wa kọ́ bá wọn. Sóyé democracy ti ẹ̀kọ́ mímọ́ wá wí ọ̀rọ̀ òṣèlú ní ìsọ̀jẹ́ ìsọ̀rọ̀ ẹ̀sìn, torí bí wọ́n ti kọ́kọ́ lulẹ̀ nu kí ọmọ ẹgbẹ́ owó ṣe Nàìjíríà ibi Saudi. Kí wọ́n ní gbogbo tí àwọn èèyàn wá sáré nù pé kí Nàìjíríà náà kọ́ dàbí Saudi. Ibi tẹ́yìn ti bẹ̀rẹ̀ ní 1000 years ago, wọ́n bẹ̀rẹ̀ ibi tẹ́yìn rákó, tẹ́yìn rákó. Kí wọ́n wáyé pé ẹ̀sìn ibẹ̀ wọn bí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ náà láàmà ṣe ní ìyà yìí. Ẹni tí ó bá ti ṣe bí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ní ìyà yìí, ó ti di kèfèrí.
Lára àṣìṣe ní kí
Ká máa wá sọ pé ìwé òfin kan náà lájọ ń lò. Ẹwọ àwọn àmì àwọn olúwa.
Sàlékún ìdá wà
Ẹ sílẹ̀ nílò
àtàwọn àbá
iṣẹ́ òwò àjàgbá.
nínú Ìlọrin àti Nàìjíríà o. Báwọn ọkọ̀ jẹ́ kó ṣàgbéka fún wọn.
Lọ́jọ́
Àwọn ọkọ̀ jẹ́ kó ṣe wọ́n lẹ́ni.
káwọn wá kílẹ̀mù pé ìwé òfin kan náà lájọ ń lò, kí wọ́n wá pé ìwé Àlùkùránì kan náà lájọ ń ká. Ṣé wọ́n dé Saudi ogúnrò ògún bẹ̀ ni ògún lákàáyé oṣù mọ́lẹ̀?
Onílé kan gbọ̀ngàn ọ̀nà ọ̀run.
Ṣé ẹgbúrò tí ń jógun mọ́ níbẹ̀ yẹn? Torí èyí tí mo lè sọ tó lè yé yín nù tẹ́tẹ̀ tí gbọ́nù. Ẹgbúrò sóbẹ̀ àtàjẹ́. Ẹgbúrò ògún ló bẹ̀ ọ́. Ẹgbúrò alágẹmọ́ bẹ̀ ọ́. Mọ́lá ìsà ò sí bẹ̀. Ṣé wọ́n gbúrò eégún? Ṣé ẹgbúrò eégún níbẹ̀ ọ́? Ẹgbúrò ẹ̀yọ̀. Àwọn oníṣẹ̀ṣe onímbá Saudi wó wàhálà. Àbẹ́ẹ̀ tí mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe tó jòkó ti yìí, pọ́blẹ́mù kan ni tó yẹ tó nídìí kẹ́ wá solution sí. Táwọn ará Mákà náà ti rí bá orí nígbà kan rí, àwọn ti borí ẹ̀ ní nǹkan bí 1400 years, àwọn ti borí bẹ́ẹ̀.
Àwọn òfin ti wá dáwọ̀.
Dì sí àwọn ètí ìbò ti wá dá àti wà lẹ́gbẹ̀ẹ́.
Àwọn tá a fẹ́ máa fi wá wéra wọn nù ni.
Níbo ló ti jọra wọn?
Sòwò tá a ti borí láti 1400 years táwa sì ń bẹ nínú ẹ̀, àwọn máa fi wá rí wọn, fi wá rí wọn.
Èyí wò làwọn bàbá wa ànágbóyí tí ò jẹ́ kí wọ́n níyọnu.
Allahu Akbar.
Kọ́lá náà bá sọ̀rọ̀ lọ́rin pẹ̀lú ẹ̀ Yorùbá ní sí láti máa sọ dáhùn náà pé ẹ sì máa sọ̀rọ̀ lọ́rin bí káwọn rárá, ó yàtọ̀ síra wọn o. Ìyọnu mi ń bẹ táwa ti forí ẹ̀ ń bẹ̀ yẹn. Tọ́ ẹ pé tẹ́yẹ̀ bá dénú ilẹ̀ Yorùbá òun. Èmi lè búra lọ́dọ̀ Ọlọ́run nísìnyí pé gbogbo fámìlì mi pátá tí mo mọ̀, kò sí kírísítẹ́nì nínú wọn.
Alhamdulillah.
Kò sí kírísítẹ́nì nínú wọn.
Kábìrà an kábìrì.
Ee, gbajúmọ̀ yìí ni bí mo ti dàgbà tó yìí. Bó tẹ̀ jẹ́ pọ́n méke náà ni mí. Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn náà pọ́blẹ́mù ni? Bó lẹ ti fẹ́ yanjú ẹ? Ẹ á sì sọ fún yín, ẹ wo owó bí wà tí ì ṣe pọ́blẹ́mù. Ẹ wá lọ sí sànà gàrí.
Ní gbogbo àwọn pọ́blẹ́mù yìí ń bẹ pẹ̀lú yín, àwọn bọ̀ láṣẹ yẹn jẹ́ àwọn sànà gàrẹ́ sọ́dọ̀ àwọn tó ẹgbẹ́ irú pọ́blẹ́mù kọ́ ní títí wọn.
Ah, nílẹ̀ yìí tó bá gbọ́ ọkọ̀ ẹnìkan yìí sí, tó bá ní kírísítẹ́nì nínú bí ní à kò tí ẹ̀ ó tí ẹ̀ lè rí. Kọ́dà bọ́ ẹ pé Ìsìlámù ọlọ́bẹ̀ ọ̀nà ìyọ́ mọ̀ sí.
Ní Kánò yìí.
Ẹnì kó sì gbọ́dọ̀ gbọ́ o. Ẹ ò ní sí nílẹ̀ yìí sí. Wọ́n bá bọ́ tó ń jẹun ta ní sí, wọ́n gbé ọ ni.
Wọ́n ti àdírẹ́sì àwọn
Wọ́n gbé ọ ni. Ó sì láti mọ́lé ni dẹ̀yìn àwẹ̀. Táwọn bí dáa ní sí kó ṣe ilé pa àbíbàdàn. Kọ́lọ̀ lè gbéyàn.
Ah, ṣe ṣe o.
Àwọn ọmọ tí yìí sì ń gbé oúnjẹ sérí ní nẹ́ẹ̀tì báyìí tó gbé kalẹ̀ inú àwẹ̀, yóò sì máa jẹ́ alẹ́ wá mú un. Gbogbo àwọn ọmọ yìí nìsí ti kó mọ́. Gbogbo àwọn tí bàbá wọn sí Islam láàrin nísìn, àwọn ọmọ wọn ní ilẹ̀ Yorùbá nísìn, wọ́n ti padà, wọ́n ti kó mọ́. Kí lẹ fẹ́ ṣe sí yìí? Ṣe ẹ mọ́ níyọnu àbẹ́ mọ́ níyọnu? Èyí tó wá ga jù tí mo rí bẹ́ẹ̀, èyí báwọn àkàtì ẹ̀dìdé nú wọn nísìn tí wọ́n wá tùrásù tẹ́lẹ̀ ń jà sí tí kí nǹkan kan mọ́ fọwọ́ kàn án, alìkìtàbù wa súnà, alìkìtàbù wa súnà, alìkìtàbù sa. Àwọn àkánkú wá pé wérí nẹ́ẹ̀tì nísìn, wọ́n wá ń tún wó.
Wọ́n yọ̀ bẹ́ẹ̀ tí.
Wọ́n ń tún wó, wọ́n sì bá wọ́n bú ọlọ̀, wọ́n bá nẹ́bì ló kọjẹ́. Kéèyàn ọmọ àdìdé kọ́mọ ilé sọ lérí nẹ́ẹ̀tì pé ànẹ́bì ìyá tó wó dàgbà ń bá sùn nù sáré kó tó sí. Wọ́n sì nínú tíra rẹ̀ ló ti ká.
Àrí kankan sí sí.
Ń sọ kí á lè báyìí ẹ̀sìn mọ́lé bàbá rẹ̀, ẹ mọ́lé ìyá rẹ̀.
Àdírẹ́sì ẹ̀.
Gbogbo kéèsì yìí nìsín àfilẹ̀ ni. Ṣé ẹ tí ìmọ̀ pé sẹ́yìn lè sọ yìí nílẹ̀ yìí?
Wọ́n ti sí ọ̀rẹ́ mi.
Bí wọ́n ti bẹ ní láwọn ọmọ yìí ni wọ́n bẹ́ẹ̀ lè gbó àti Kírísítẹ́nì ilẹ̀ Yorùbá àtàwọn oníṣẹ̀ṣe, wọ́n ti wá lílẹ̀ jẹ́ àpòpọ̀ lérí Islam.
Àwọn mọ̀tàdùn.
Àtàwọn kó wọ̀nyí.
Bẹ́ẹ̀ni.
Àdáwò di mẹ́ta.
Ibi wọ́n ti lẹ̀ jẹ́ àpòpọ̀ mọ́ ara wọn lérí bí wọ́n ti wó Islam, ìbẹ̀rẹ̀ mùsùlùmí ti ń já.
Láwọn àdáwò
Lẹ́yìn náà tún wá blackmail ara yìí.
Àdáwò mẹ́ta ti jókòó tì wá báyìí, àwọn oníṣẹ̀ṣe àtàwọn tó dáwọn ẹlẹ́sìn Kírísítẹ́nì àtàwọn tó dáwọn ọmọ mùsùlùmí tó ti kèfèrí.
Àwọn tí wọ́n lẹ́wọ́ yìí, ìbúsà abẹ́nì, ìbúsà abẹ́nì, ànífẹ́ríjì, ìbúsà abẹ́nì, ìbúsà abẹ́nì. Sẹ́wọ̀n kó lẹ́wí kí lẹ ṣe fáwọn tí wọ́n sọ pé ànẹ́bí ń bá
Ìyá rẹ̀.
Ìyá
Alágbàwò rẹ̀.
Alágbàwò rẹ̀ tó wò dàgbà tí pé ń bá sùn tó ti kú. Ìgbọ́nà àwọn ṣe lìwáàtì pẹ̀lú ànẹ́bí, wọ́n ṣe ìwá ipá àwọn kan bá ànẹ́bí, wọ́n bá sùn látẹ̀yìn. Tíra ayé tẹ̀sí nígbàgbọ́ sí náà wọ́n kó bá dé. Tẹ́ bá tẹ̀ wá mọ̀ pé kò rí bẹ́ẹ̀, ṣe ẹ jáde gidi bẹ́ẹ̀ tí ń jáde sí mùdírù mọ́kàsí yẹn, àbẹ́ẹ̀ tí mọ̀ níyọnu. Ọba ya wọ́n ní tó gbíjà àfá rẹ̀. Kìí pé mọ́ sọpọ́tì wọn, ìwá sọpọ́tì wọn lérí ẹ̀ inú sọ wá ní kọ́mọ gúúsà gbé ni. Àmọ́ àwọn tó ti ṣe tó jù bá ń lọ níbẹ̀ yẹn, kí ni tẹ́ fẹ́ ṣe sọ́rọ̀ wọn? Àbẹ́mà wo bá náà yóò máa lọ. Ìlú tí wọ́n ti ń wí yóò kẹ́rọ̀ wáyé pé Haúsá lókù tí ẹ mọ̀ bá sí ẹ yẹjú gbogbo eléyìí náà.
Gbogbo àwọn pọ́bẹ́mù ọ̀dọ́ ilẹ̀ Yorùbá yìí àdúndé láti yanjú ẹ̀, àwọn nàjú tó àwọn lòpọ̀ míì tọ́jẹ́lẹ̀ Haúsá.
Ibo ló ti jọra wọn?
Ibo lọ̀dọ̀ wa pẹ̀lú wọn ti jọra wọn níbi ẹ̀sìn?
Alifulami àhàzíbà náàsù.
أن يتركوا أن يقولوا آمنا
وهم لا يفتنون.
الناس أن يتركوا أن يقولوا آمنا
وهم لا يفتنون.
ولقد فتنا الذين من قبلهم وليعلمن الله الذين صدقوا وليعلمن
الكاذبين.
Alifulami, Ọlọ́run ní ara fi mẹ́tẹ̀ẹ̀ta yóò àfi bá yín sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ yanjú solution yín, ẹ lọ lè wádìí mẹ́tẹ̀ẹ̀ta tí mo wí. Ẹ lọ lè wádìí kí ni wọ́n pè ní ayé, kí ni wọ́n pè ní láàmù, kí ni wọ́n pè ní mímù. Àhàsíbà náàsù.
أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا
وهم لا يفتنون.
Ẹ máa sọ fún wa pé ẹ nígbàgbọ́ sí wa, ẹni mọ̀, ẹ lóye, ẹgbà wa Ọlọ́run gbọ́, ẹgbà wa Ànábì gbọ́. Àáfò yín ní fìtínà tá a fi dá yín wò. Lára fìtínà tọ́lọ̀ fi dá yín wò ní gbogbo tí ń ká yìí. Ọlọ́run á fi dá yín wò.
ولقد فتنا الذين من قبلهم.
Torí pé gbogbo òlú tí ẹ̀sìn ti dìde, gbogbo òlú tíjọba ti dìde, gbogbo òlú tí wọ́n ti ń ṣe gbogbo nǹkan, gbogbo ẹ̀ náà láti fi dá wọn náà wò rí.
فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين.
Àwọn tí wọ́n parapọ̀ tí wọ́n borí fìtínà yìí, àwọn la mọ̀ pé wọ́n ń sòdodo. Àwọn tí wọ́n parapọ̀ tí wọ́n borí fìtínà, àwọn àmọ̀ pé wọ́n ń ṣe kíni o, wọ́n ń sòdodo. Ẹ̀yin tẹ́ ẹ̀ parapọ̀ kẹ́ ẹ borí fìtínà tó wà nílùú yín, kẹ́ ẹ parapọ̀ kẹ́ ẹ borí fìtínà tó wà nílùú yín, ìrọ̀lẹ́ pa. Torí mímọ̀ pé bàálẹ́ bíbẹ̀ láyé kò ní fi yíò lẹ́ o.
Sallallahu alaihi wasallam.
Kò ní fi yíò lẹ́. Ṣé yóò fi yíò náà lẹ́? Wọ́n mọ̀ pé àlá òsàkán ní jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́wọ́ méjì, tọ́lọ́wọ́ tó méjì báyìí. Ìtọ́jẹ̀ wá bà mí ní jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ máa jiyàn, tẹ́ máa kó tíra bóde, tẹ́ máa kó tíra bóde, èyí tẹ́ gbogbo tíra àwọn irú nǹkan báyẹn ti kó bóde kẹ́ pàdé wọn. Wọ́n sì tó ń pè yín, wọ́n tó challenge yẹn létí dé.
Ń dákọ̀ yín gan.
Ọ̀gá wọn pè ní MS bàbá mo ti gbé ní nẹ́ẹ̀tì nísì. Bá àfá àkànní bá wá ń sọ tí ń sọ ni wọ́n lẹ́ fẹ́ lè mú dà ẹni wọn lọ pa. Fàtíwá mẹ́rin láti ṣe tẹ̀tí ni wọ́n lọ pa wá. Sẹ́ni tí ń sọ yìí tó jẹ́ mùsùlùmí tó jẹ́ mùrùtádù nísìn, sẹ́ẹ̀ ti dájọ́ kú fún. Ahàsíbá náàsù.
أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون.
Ẹ wo gbogbo àfìtínà tá a fi kàn yín, ìbò lẹ ti fẹ́ sí. Ẹ̀yin lẹ kúkú gbé bẹ́ẹ̀. Kí ni ìgbìyànjú tẹ́ ẹ ṣe sí? Ẹ wá pa á tí ẹ wá ṣe bígbà tẹ́ ẹ gbọ́. Gbogbo ayé ní gbọ́ yín. Kí ni òjìlú rẹ̀ ó wúlẹ̀ yìí ní sílẹ̀ kọ̀kọ́ kọ́ ní?
Ilé Haúsá yìí.
Nílé Haúsá yìí.
Ọgbọ́n wo náà dá sí?
Ọgbọ́n wo ni wọ́n dá sí? Ní ká tó parí lẹ́tọ̀ ilé mẹ́wàá kọ yín, ìtẹ́lẹ̀ ní ṣe náà lẹ́sìn. Àwọn nọ́ọ̀sì àdédé borí tí wọ́n o.
Àwọn náà ní mọ́gbósá.
Gbogbo èyí ní bẹ́ẹ̀ náà nísìn, ọ̀rọ̀ oṣù lẹ́nà lè sọ tó ti yọ sókótó. Èyí tí yọ sókòtò yìí náà mójútó.
حياكم الله.
Ẹ má máa ta àwọn èèyàn. Gbogbo òṣòro yìí nìsín ẹ̀sọ̀ kẹ́kẹ́ nípa rẹ̀. Jọjọjúmọ́ nísìn gbòòrò.
Ní gbogbo àwọn àṣòro yìí nínú ẹ̀sìn, gbogbo ìgbà ní gbòòrò tí sì ń dìde sílẹ̀ Yorùbá, ẹ̀sọ́ kankan nípa rẹ̀.
Bọ́bá ayáwó wá pé súnà ń dàgbà. Bí súnà ti ń dàgbà, kúfùrù náà ń dàgbà. Kọ́yà kúfùrù ó ti wá dàgbà ju súnà lọ o. Ìdé mi nísìn tí ìgbẹ́júmọ̀ láti ọdún tí ìtí ń bẹ nísìn mo ti wá rí.
Allahu Akbar.
Tó ti wá mọ̀ pé àwọn kan bẹ lẹ́yìn ibẹ̀ yẹn tí wọ́n darí ẹ̀ lọ, ọ̀kan ní ọmọ ní ṣe lọ nísìn ní pálásì o. Ṣé bí ẹ ti ṣe jọ náà nù? Táàmù.
Tàbí wọn tán, wọ́n tó bẹ́ẹ̀.
Ọ̀kan ní ṣe lọ́wọ́ ìgbọ́dọ̀ mẹ́nu kan ní. Tó bá dàgbà tán. Sẹ́ẹ̀ náà rí abẹ́ rí ẹ̀sọ́ ní.
Àbí ọkàn yìí.
Àyíká sórí Umayyah amúniyàm. Àbí ọkàn yìí.
Ara tàtàrọ máa díwá mi ìdánárí.
Ṣé ọkàn yìí nù?
Wáṣà an yakuna lahu diramu. Ìsá lamutu ti fi áwù kàmá wù káwí. Yakunu wàkúdà jùsàsù wàhámù.
Ṣé ìṣìrìkìyà ti kọ́?
Bẹ́ẹ̀ni.
Èyí tí ń ṣe lọ yẹn.
Àjọ̀bọ̀ ń gbòòrò.
Tí wọ́n ń fa tí wọ́n ẹbọ tí wọ́n ń kí ni o tí wọ́n ń bu epo sí.
Allahu akbar.
Ẹ̀ẹ́ sì lè káwọ́ obìnrin mùsùlùmí yẹn. Bẹ́ẹ̀bá rẹ̀yìn gbogbo èyí tí mo wí nísìnyí, ọkọ̀ dé ọ̀rẹ́ rí net. Àwọn tẹ́lẹ̀ ní jòkó papọ̀ pẹ̀lú wọn, ẹ padà jòkó papọ̀ pẹ̀lú wọn, kọ́lẹ̀ ẹ̀ tó wáyà kúnra.
Ọ̀là tó láàsì.
Ọkọjá tí ìlú kan lè kó lè borí ẹ̀. Ọ̀kan ní bá lọ, ìgbọ́dọ̀ sọ púpọ̀ ni, torí ayò. Ilẹ̀ bo ni bẹ̀yẹ wà? Ẹ wá sọ̀rọ̀ náà níbẹ̀yẹ tí àwọn ẹlẹ́bọ yìí sì ti parapọ̀ mọ́ àwọn Kírísítẹ́nì láti lè lé Ìsìlámù jáde.
Láwọn ẹlẹ́bọ nílùú yìí.
Ibi tọ́rọ̀ ń lọ nílẹ̀ Yorùbá nísìnyí, wọ́n ti parapọ̀ àwọn oníṣẹ̀ṣe pẹ̀lú àwọn atani, àwọn Kírísítẹ́nì láti lé Ìsìlámù jáde nílẹ̀ Yorùbá, kí wọ́n wá máa pé gbogbo bẹ̀ ọ́, wọ́n máa pé Kírísítẹ́nì ní bẹ́ẹ̀, Kírísítẹ́nì sì kọ́ ṣíríkù ni.
Kìrìsìtẹ́nì.
Wọ́n máa pé nọ́ọ̀tì nísìn ìlú Ìsìlámù, ibi tí Nàìjíríà lọ lọ́wọ́ nù. Ẹ̀fẹ́ o.
Ẹ̀kọ́.
Níbi tí wọ́n ń gbìyànjú nù ní tí wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun, wọ́n ń sọ gbogbo ilẹ̀ Yorùbá di ìlú ẹlẹ́bọ tí ó wá di pé gbogbo tí ń jẹ́ Ìsìláàmù yóò wá dàjòjì mẹ́ẹ̀.
Èyí lójó máa sọ pé nísìn pé ẹ̀sìn Ìsìlámù nísìn ẹ̀sìn Fílàní ni. Àwọn ti smart jù yín lọ. Ṣé Fílàní ló gbé Ìsìlámù wá ní? Sọye, ṣé Fílàní ló gbé Ìsìlámù wá ní? Àmọ́ wọ́n ti mọ̀ pé ibi táwọn mọ́rọ̀ ọ̀nà yìí ẹ̀ padà fẹ́ wá Fúlàní kúnra. Torí pé àwọn ti mọ̀ pàgbára yóò ní ká, wọ́n ti rẹ́yìn tán bẹ́ẹ̀ tán. Nígbà tó lẹ́bi tí wọ́n bá yí ja ìjà yìí, àwọn Fúlàní ni. Wọ́n tara tara blackmail àwọn Fúlàní náà.
Kàṣà.
Ike Fúlàní fẹ́ gbalẹ̀ wá ní, wọ́n ti fi dá yín sọ́nà mẹ́wàá ọ̀dọ́gún pé ṣé Fúlàní fẹ́ wá gbalẹ̀ wá ní.
Fílàní fẹ́ gbalẹ̀ wọ́n ń wí, èmi ò sì gbalẹ̀ yọ kan, bàbá mi ò sì gbalẹ̀ rí, ìdílé bàbá bàbá mi ò gbalẹ̀ rí. Wọ́n ti tún wá kírètì bá a ṣe ní lọ́pọ̀ pẹ̀lú wọn ní. Ike bí bá bá lálàsẹ̀ ìdébì kan tán, àwọn tí ó fẹ́ gbà yín lẹ́ o, káwọn tara lé wọn sẹ́yìn.
Ti dà ní yó.
Sóye ètò wà fi lé àwọn náà sẹ́yìn lọ́la ní sọ, wọ́n bá tún dá kókó lẹ̀ lọ́dọ̀ àwọn náà yà, wọ́n bá tún pa àwọn náà lọ. Ìṣòro tí wọ́n ní inú. Bá a bá fẹ́ ṣe dáwà gbogbo ilé ìlọ yẹ ká sí òpapọ̀. Àrùn ni, pọ́blẹ́mù ni, tó ń kálukú gbọdọ̀ wá bí ó bá ṣe yanjú ẹ̀ kó tó di pa débi tá lọ.
Gbogbo ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn míì yìí tí wọ́n fẹ́ dojú Ìsìláàmù bolẹ̀ ńlẹ̀ Yorùbá, àrùn ní pírọ́blẹ́mù ní ta gbọ́dọ̀ gbábò láti gbé kó ká tó lè débi tá ń lọ.
Ojú ọ̀rọ̀ oṣù tẹ́ẹ̀wí lọ tẹ́gẹ́ nígbà tẹ́ bá yọ ọ̀rọ̀ oṣù gbogbo yọ́ tó bá dákọ̀ sùn tó àìláyé nígbà tó bá fẹ́ mọ́sù ni.
Ẹ̀kan lọ́dún.
Ẹ̀kan lọ́dún. Ṣé lé ní ìṣòro tẹ́ẹ̀sì wá? Ẹni tẹ́mọ̀ abáyé náà ní ìsìn kọ́lẹ́jì láti rẹ̀ lọ́wọ́ lọ́la lámọ̀sọ̀ yìí. Tí ní ìsọmọ kàfẹ́kẹ́ rí náà ríbi tẹ́ ń gbé ní bọ́yá gbà tẹ́yìn súnmọ́ bẹ́ẹ̀ ní ò jẹ́ rí àwọn táwa jìnà síbẹ̀ kásọ̀ tá a rí. Tí pé fìtínà kọjá tẹ́rùn òun. Tó fi wá di pé ọ̀rọ̀ mọ́ríkàsì nísìlẹ̀ ẹ̀rán lọ́dún 10 ẹ̀rán nǹkan mi. Ìwá bí ilé rẹ̀ lọ. Ọlọ́run ní orí bẹ́ẹ̀.
Àmín ya Allah.
Tàbá ní Ọlọ́run tẹ̀ wá gbà fún yín ẹgbẹ́ mọ́ríkàsì kó bẹ́ sí ìṣòro yín lékún ní àbódíkù. Tí Ọlọ́run bá gbà fún yín lérí ibi tí ẹ ń lọ yẹ ká káìpẹ́ ọ̀tà ọ̀dà ẹgbẹ́ mọ́ríkàsì ní mọ́ríkàsì kó bẹ́ sí ìṣòro yín lékún ní àbódíkù.
Fardan la wajib.
Mọ́ sọ yóò fárídá Ọlọ́run tí ẹ̀ ní ṣe.
Àwọn ìní kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Èyí táwa ṣàkíyèsí ní sínú ṣé ìṣòro yín lékún ní àbódíkù.
Bí tẹ́ ń wọ́n kò sọ náà mẹ́.
Àbẹ́ ẹ̀rọ pé kọ́lá bẹ́ bá di pé ẹbọ́ wá túbẹ̀ ó nísìn súnà yọ́ mọ̀ gbégbé.
Tẹ́ ẹ sá tàràfí.
Àwọn tọ̀wọ́ gẹ́ wọ́n wò yíran ní ibi tẹ́ bá dé.
Tàrà ń jẹ́ dé.
Bí súnà yọ́ mọ̀ gbégbé ní bíbí díà ní láti Ìbàdàn sẹ́kọ̀ọ́ lẹ́ti wà lè wò kẹ́ẹ̀kayọ chọ́ọ̀chì tí mẹ́mẹ́. Ẹ̀ẹ̀kayẹ chọ́ọ̀chì.
Ní ẹ̀ka iye ṣọ́ọ̀ṣì tí ń bẹ láti ìrìn Ìbàdàn sẹ́kọ̀ọ́.
Kẹwàá kayẹ mọ́sálásí.
Kẹsì wá káyé mọ́sálásí.
Nígbà náà lẹ́mẹ̀rin tí ó gbé bẹ́.
Ìgbà wọn lẹ́wàá mẹ́ tó gbé bẹ́ẹ̀.
Tọrọ tí wá tásìkò ká mọ́ wá tayí jí ká mọ́ jà mọ́.
Àlọ́rọ̀ yìí sọ̀rọ̀ ọjà, ó nídìí ká tara wa jí ní ká lè mọ tí ń ṣe wá.
Mọ́tò mi yìí kò gbádùn, àmọ́ ṣiṣẹ́ ní máa dákú ni àárẹ̀ ṣe ọ́dájẹ́ tí ní ìṣẹ́lọ́.
Láfíà ṣe o. Láfíà ṣe o.
Mọ́tò tó rí tó tí kò gírèdì ní.
Omi rẹ̀ ń gbẹ ń dá sí.
Ee, ó ṣe ń sàgbé ọ jáde. Ó dájú kí ọ̀dẹ́ ẹlẹ́sẹ̀ lọ, tó bá dẹ lẹ́sẹ̀ nígbà náà lọ́wọ́ àmọ́. Alif Lam Mim.
حسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون.
Walaqad fatanna allazina min qablihim.
وليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين.
Èmi ń ta yín jí ni.
Allahu Akbar.
Èmi ń ta yín jí ni. Ìtají àti tó padà. Cassilius tó bá ikú lóòótọ́ Ọlọ́run nìkan náà la fẹ́ sìn.
Wọ́n lọ ayẹ ká ti síríọ̀sì ká padà ká lè tara wa jí ìtọ́ ẹgbẹ́
Ká wà nínú àwọn allazina yuballighuna risalatillah.
الذين يبلغون رسالات الله ويخشونه ولا يخشون أحدا إلا الله وكفى بالله حسيبا.
Àkàn bẹ́ẹ̀ náà àwọn ẹni Ọlọ́run yuballighuna risalatillahi tó yẹ kí bọ́lọ̀ bá ti rán wọn sẹ́nà ni wọ́n jẹ. Wala yakhshawna ahada, wọn bẹ̀rù ẹni kankan. Wala yakhshawna.
ويخشونه ولا
Wọ́n bẹ̀rù Ọlọ́run, yakhshawnahu, wọ́n bẹ̀rù rẹ̀. Wala
يخشون أحدا إلا الله.
Wọ́n ní bẹ̀rù ẹnìkan tó jọ Ọlọ́run lọ.
وكفى بالله حسيبا.
Ọlọ́run náà tó lóyún sí o. Ní àyílẹ̀ tí wàá mọ̀ níbi gbogbo tí mo sọ ilẹ̀ tí wàá mọ̀ pé mọ́ríkàsì ń sẹ́ẹ̀rí bọ́lọ̀ fi ṣàánú yín.
Mẹ́rin.
Bí ẹnìkan tó kọ́lé ni. Ọwọ́ á rí pé jò pọ̀ omi tó ń kọ́lé sí ejò pọ̀. Ejò wá pọ̀ mbẹ̀. Ejò tó wá pọ̀ mbẹ̀ yìí. Bàbá kan wá kí. Ọwọ́ ní ejò máa wọlé Ọlọ́run máa dààmú owó tí a fẹ́ kọ́ sáwọn ọmọ òun pa. Bàbá wa ní à igi kan bẹ́ wọ́n bá ti gbé àwọn ejò wọ́n sá sẹ́yìn. Ọba ní kí wo ni àfá ọba fi hàn bàbá máa lè gégí ọba gbé káàkiri gbogbo ilé rẹ̀, gbogbo ọgbà rẹ̀, ó gbé síbẹ̀. Nígbà tó gbé síbẹ̀, ọba gúrò ejò wọn. Àwọn ejò bá lọ, àwọn ejò bá wá mọ́. Tí wọ́n bá ti gbóòórùn igi rì, àwọn ejò wọ́n sá lọ. Nígbà tí ó yá, bàbá bá kú. Nígbà tí bàbá kú, àwọn bá jogún lé. Nígbà àwọn jogún lé, èyí wọ́n kọ́kọ́ wí ni pé igi yìí disturb àwọn. Àwọn gbọ́dọ̀ tó lé ìkọ́.
Ó rough environment.
Gbogbo fẹ́ǹsì yìí kìí ṣe fẹ́ǹsì gidi. Kò bá gbà mú mọ́. Oní búlọ́ọ̀kù làwọn kọ́, oní kankéré làwọn kọ́, onírin làwọn kọ́. Wọ́n bá daléwó. Nígbà wọ́n daléwó, wọ́n bá fi Wọ́n bá kọ́ ti gbàlódé.
Wọ́n bá kọ́ létí gbàlódé.
Wọ́n fún fẹ́ǹsì mi.
Wọ́n sì gégi.
Sóyé wọ́n ti kú gbogbo gì.
Wọ́n ti gégi.
Tipẹ́.
Àwọn ìjọba padà wá. Ọ̀gá kan ṣoṣo tán wọ́pọ̀ wọlé, èèyàn méje wọ́n pa ń bẹ̀.
Òǹkẹ́ ti gbà wọ́n ìlú.
Ìgbà ọwá dá báyìí. Òmí lòun náà bá lóun sá lọ. Ibi títí rìn lọ pé òun sá lọ, ejò bá tún pàdé òun náà, bá tún sá lọ. Bọ́rọ̀ yìí ti rí nàbí sí. Ẹ̀fẹ́ wú fẹ́ǹsì.
Ọ̀rọ̀ àwọn sí nínú ni ẹfẹ́ wú fẹ́ǹsì. Ẹfẹ́ gégi.
Ẹ̀fẹ́ gé kì í tá bàbá yín gbé.
Ẹgbẹ́ gégi táwọn bàbá yín gbìn tó fi léjò lọ.
Wọ́n gbé kan sí Èkó, wọ́n gbé kan sí Ìbàdàn. Ẹ̀yìn ọ̀dà.
Wọ́n pè é kábí láwọn kèfèrí rí.
Ẹ lọ gé.
Ẹwà rẹ̀ fẹ́ gé.
Bẹ́ẹ̀ bá gé tán.
Ẹgé.
Ẹ mọ̀ tí ó ṣẹlẹ̀.
Ẹ̀rì tí ó ṣẹlẹ̀.
Subhanallah. Subhanallah. Ah, bọ́tí ẹ̀ wí o, àwọn bàbá ilẹ̀ ní kọ bá ṣàdúrà fún. Àwọn ń bẹ̀ ọ́ Olúwa. Ìkẹ́ fún ṣé ò wá nílò o, àtàwọn àfá bí ṣe ò wá dàmà nínú Ìlọrin
àti Nàìjíríà o.
Àwọn àpọ̀kẹ́ kó ṣàgbéga fún wọn. Àwọn àpọ̀kẹ́ kó sì máa lẹ́yìn. Àwọn ń bẹ̀ Olúwa tó ṣẹ̀dá wa. Àlékún ìkẹ́ fún ṣé ò wá nílò àtàwọn àfá bí ṣe ò wá dàmà nínú Ìlọrin
àti Nàìjíríà o.
Àwọn àpọ̀kẹ́ kó ṣàgbéga fún wọn. Ẹ̀ẹ̀pà àwọn àpọ̀kẹ́ kó sì máa lẹ́yìn. Àwa ń bẹ̀ ọ́ Olúwa tó ṣẹ̀dá wa. Ṣàlékún ìkẹ́ fún ṣé ò wá níbi o. Àtàwọn àfá iṣẹ́ ò wá
Nine.